Tí Aláàfin ò bá tẹ̀ jẹ́jẹ́, ọlọ́mọ ẹ̀kọ́ di ohun àná nígbà wọn àwọn ti jọba rí. Kí ni nǹkan tí Ṣèyí Tinubu ti ṣe nílẹ̀ Yorùbá, ní Èkó, ní Ògùn, ní Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó? Ká máa sọ pé ó wá jẹ ọ̀kan lọ́mọ àwòkọ́ṣe la fẹ́ sọ pé ara Ṣèyí Tinubu.
Dídùn dídùn ní tàgbáyún, dídùn dídùn ní tìrèké, ládùn ládùn ńlá balẹ̀ oyin, ọgbọ́n lóyin fi ṣafárá, Èdùmàrè sì ló fàdùn sádò oyin tó fi ń dùn mọ̀ràn ìmọ̀ràn ìdùn yùngbàyùngbà tómi alágbàmọ̀nàkàì. Ọdún 2026 yìí á dùn fún mi, á dùn fún yín, á dùn fún gbogbo kó wá. Tóbi Fásùgbà lórúkọ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí lónìí, ẹ̀ tún wò ó lónìí Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà níbí pẹ̀lú ọmọọba bákan náà, amòfin ni wọ́n jẹ́, Amòfin Yomi Ṣọ́láńkẹ́. Mo kí yín, ẹ kú dédé àsìkò yìí sá.
Ẹ ṣé, mo dúpẹ́. Adẹ̀kú ọdún tuntun.
Ẹ ṣeun.
Ọdún yìí á dùn fún wa gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Lágbára Ọlọ́run, ire wa kò ní di tẹlòmíì. Ẹ ṣé púpọ̀.
Ẹ ṣeun. Ìpínlẹ̀ Ọ̀yọ́ pé 50 ọdún. Ọ̀rọ̀ nípa àwọn ọba aládé wa ó ṣe pàtàkì ká mẹ́nubà. Ọ̀rọ̀ nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho tí wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí wọ́n ń wá kiri, wanted, ó yẹ ká mẹ́nubà. Ẹ jẹ́ mú bí eléyìí látòrí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, wọ́n rí ìtúsílẹ̀ gbà. Ṣáfẹ́ sọ wípé ìjọba tó wà ńbẹ̀ ńgbà náà, òfin tí wọ́n ṣe láti máa wá kiri, ìyẹn olóyè Sunday Ìgbòho kiri ńgbà náà, ṣáfẹ́ ní òfin kan tó sapá kan jà mọ́ nínú ni àbí n tó tọ́ ni wọ́n ṣe ńgbà náà?
Tá a bá wò dáadáa nínú àwọn ẹ̀sùn tí wọ́n ń kó jọ nígbà náà ni pé ó ń hùwà jàgídíjàgan àti pé bí ọ̀rọ̀ àlùfàǹṣá ó fẹ́ máa sọ sí ìjọba. Ṣùgbọ́n àwọn kan náà wọ́n fẹ́ máa fi ọ̀rọ̀ ti Sunday Igboho, wọ́n fẹ́ fi máa wé ti Nnamdi Kanu. Ó dẹ̀ yàtọ̀ síra wọn torí pé ti Nnamdi Kanu ìyẹn bíi àwọn agbésùmọ̀mí òun ni wọ́n kó jọ fún ti Nnamdi Kanu, torí pé tá bá dẹ̀ wò ó dáadáa lóòótọ́ kò jọra wọn. Títí di òní olónìí, títí di Monday tó kọjá yìí, ọ̀rọ̀ títí Nnamdi Kanu yìí ń jà rànyìnrànyìn ní ọ̀dọ̀ àwọn ọmọ ìyá wa ní ṣé gúúsù la máa pè wọ́n?
Apá gúúsù Nàìjíríà.
Ní Nàìjíríà, jẹ́ pé ní ọjọ́ ajé, òfin yẹn wà ńbẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lọ sí ọjà, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣòwò, ọmọléèwé gbọ́dọ̀ lọ síléèwé, tí Kanu fúnra ẹ̀, Nnamdi Kanu ti ṣe, jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ ló ti lọ. Dr. Uzor Orji Kalu ó sọ wípé èèyàn bíi 30,000 lẹ̀mí ẹ̀ ti já sí.
Ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n.
Lọ́nà 30,000 èèyàn lẹ̀mí ẹ̀ ti já sí.
30,000.
Ṣùgbọ́n àwọn kìnìyàn náà kó jọ ó yàtọ̀ sí ti Sunday Igboho. Kò sí àkọsílẹ̀ kan pé ẹ̀mí ẹnikẹ́ni já sí ìjàngbara tí Sunday Igboho ń ṣe. Kò sí àkọsílẹ̀. Then títí àkọsílẹ̀ títí ẹ̀dẹ̀ rèé, nígbà tí kò tún sí àkọsílẹ̀ yìí pé wọ́n gbé Sunday Igboho lọ sílé ẹjọ́ tó wá jump bail. Kanu, Nnamdi Kanu, wọ́n gbé lọ ilé ẹjọ́, wọ́n dẹ̀ sọ pé kì í agba onídùúró fún ẹ o, ṣùgbọ́n ó sá lọ. Nígbà tó sá lọ dẹ̀ rèé, òfin tó dẹ̀ sọ pé nígbà tó dẹ̀ dúró fún senator ni, ìyẹn Senator Abaribe, ìyẹn ló dúró fún. Ìgbà tó dẹ̀ ọ̀hún ọ̀dẹ̀ lè ọ̀hún nífẹ̀ẹ́ máa sọ pé wọ́n mú yẹn di lọ́ọ́ ṣe wókè o kò tún wá dúró, kò dákẹ́, gbogbo wàhálà tó ń ṣe ó tẹ̀síwájú, náà fi wá gbé wálé. So ó yàtọ̀ sí ti Sunday Igboho pátápátá. Ìyẹn ló fi dàbí pé eléyìí ṣe rí, ó ṣe yọrí bọ́. Kí nìdí tán fi sọ pé wọ́n ń wá ńgbà yẹn? Nítorí pé wọ́n wá lọ lé, wọn ò bá. Kò dẹ̀ sí ẹni tán bá wá lọ lé lóòótọ́, tó bá pèsè ló sá lọ ni, wọ́n máa sọ pé a ti ń wá ẹ o, wanted náà la máa pè é. So ó wà nínú orúkọ tí ìjọba kọ́lẹ̀ pé lágbájá báyìí à ń wá o fún ẹ̀sùn ọ̀daràn. Ẹ̀sùn dẹ̀ ní ẹ̀sùn yàtọ̀ sí pé a ti fìdí ẹ̀ múlẹ̀. So accused person náà máa pè é pé àfẹ̀sùn kàn ẹ́ o, ṣùgbọ́n kì í ṣe pé bóyá ó dìgbà tí wọ́n bá fìdí ẹ̀sùn yẹn múlẹ̀. Ṣùgbọ́n kò sí ìyẹn tó jọ àwọn ìjọba tó lọ, wọn ò gbé lọ ilé ẹjọ́ títí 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 tó fi lo ó tẹ̀ tún lọ sáà àtìmọ́lé ní Benin Republic fún ọ̀pọ̀lọpọ̀, fún bí ọdún 3 sí ọdún 4 kó tó di pé wọ́n ṣẹ̀ wá fi sílẹ̀.
Ní Benin Republic tó fi wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ìgbà yẹn náà wọ́n tí ì yọ kúrò, ṣùgbọ́n wà tí ààrẹ ilẹ̀ dé torí pé ohun tó tọ́ náà ló tọ́. So kì í ṣe nǹkan tó yàtọ̀ tó bá òfin wí, ó tì ohun tó tọ́ náà ni. Nígbà tó bá ti pé eléyìí kò sẹ́sùn kankan, kí la wá ń sọ pé ó jẹ́ ẹni tá à ń wá fún? So ó better kí wọ́n yọ̀ǹda ẹ̀ náà ṣe kí wọ́n yọ̀ǹda ẹ̀.
Lẹ́nu ọjọ́ mẹ́ta kan àti láti bí ọdún kan ó lé báyìí sẹ́yìn, ń ṣe là ń rí àwọn ọba aládé tí wọ́n ń lọ ń ṣàbẹ̀wò sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Lára wọn ni a ti rí Ọọ̀ni Ilé-Ifẹ̀, wọ́n lọ ṣàbẹ̀wò lásìkò kan. A rí Aláàfin Ọ̀yọ́, àwọn náà tún lọ ṣàbẹ̀wò. A tún rí Olúbàdàn, àwọn náà tún lọ ṣàbẹ̀wò sí ọ̀dọ̀ ààrẹ. Ṣùgbọ́n àkíyèsí kan ni pé lẹ́yìn ìgbà tí olóyè Sunday Igboho wá lásìkò kan tó wá ń bẹ àwọn ọba, tó wá ń ṣe àbẹ̀wò sí ààfin àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, mo rántí nígbà tí wọ́n lọ sí ọ̀dọ̀ Ọọ̀ni nílé Ifẹ̀, Ọọ̀ni sọ wípé lóòótọ́ wọ́n bú àwọn, ṣùgbọ́n àwọn ò torí ẹ̀ má tún máa bá ààrẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, lórí òmìnira wọn. Ìyẹn jókòó bẹ́ẹ̀. Bákan náà la rí Olúbàdàn tí wọ́n wà ńbẹ̀ báyìí, tẹ́ pé àwọn náà a rí ipa wọn nínú ìgbésẹ̀ tí wọ́n gbé tí òmìnira ìfiṣeṣe fún olóyè Sunday Igboho. A rí Aláàfin Ọ̀yọ́ náà, àwọn náà lọ sọ́hùn, ṣùgbọ́n bó tiẹ̀ pé a mọ̀ bóyá wọ́n Bóyá wọ́n tiẹ̀ sọ ọ̀rọ̀ olóyè Sunday Igboho ń bẹ̀, àmọ́ àárín yẹn.
Bá tiẹ̀ lọ.
Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni pé ìgbésẹ̀ kan ló bí ìgbésẹ̀ àwọn ọba aládé dẹ̀ wà lára ẹ̀, torí olóyè Sunday Igboho sọ bẹ́ẹ̀. Kí ni ìyẹn ń sọ fún wa nílẹ̀ Yorùbá?
Ẹ ní àkọ́kọ́, tá a bá wo ìjà tí Olóyè Sunday Igboho tó lóun ń jà, ó lóun ń jà nítorí ilẹ̀ Yorùbá, fún ààbò ilẹ̀ Yorùbá. Tá a bá dẹ̀ máa sọ̀rọ̀ ààbò, ààbò lákọ̀ọ́kọ́ ọwọ́ àwọn ọba aládé ló yẹ kó ti wá, torí pé ibi tí wọ́n jọba lé lórí nìyẹn. Wípé ìgbésẹ̀ tó wá ń gbé tó bẹ̀rẹ̀ sí ló ń bá wọn padà pé, "Ah, ẹ̀yin bàbá mi, báyìí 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 báyìí," ó ara ibi tí ó dà pé ẹni ibi tí làákàyè wà ní tí wọ́n pé kò gbọ́n ni tó lọ ń dá ṣe fúnra ẹ̀. Àwọn bá wò pé ṣùgbọ́n ló ń jà bí ẹ ò jẹ́ ká mọ̀. Àwọn Yorùbá dẹ̀ bọ́ ní à ń torí ọ̀já jà, wọ́n ní ta ló ń jà ní ẹ̀ǹkùlé òun. Tó bá yẹ pé lóòótọ́ ó ń torí ilẹ̀ Yorùbá jà, ṣùgbọ́n tí ò bá jẹ́ káwọn ọba gan mọ̀ pé, ah, bàbá mi ìjà nítorí ara mi, torí ẹ̀yin náà ní ká lè lálàáfíà, kí adé orí yín kó má di pé wọ́n máa sùn pẹ̀lú àìnífọ̀kànbalẹ̀, ló fi di pé ó ń lọ. Nígbà yẹn náà rẹ̀ ó ṣì àwọn ọ̀rọ̀ sọ sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba aládé nílẹ̀ Yorùbá, torí pé ìgbà míì ọmọdé náà máa ń ṣèyàn, ọmọdé ṣe dáadáa lásìkò yẹn, ṣùgbọ́n ó dà pé ó ti wọ́n wá rí àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn láti bá sọ̀rọ̀ pé wá ọ̀hún ṣe nǹkan ń ṣe àwọn tó torí wọn ń ṣe nǹkan, o gbọ́dọ̀ jẹ́ kó mọ̀ pé torí wọn ló ń ṣe nǹkan lóòótọ́, o dẹ̀ gbọ́dọ̀ fún wọn ní ọ̀wọ̀ tiwọn, torí pé kíní o ò lè dá ṣe. Ìyẹn náà lòun náà ṣe padà lóòótọ́ àtòdodo ọ̀rọ̀ ni mo wo kíní ọ̀rọ̀ ni ẹ̀ náà sọ ní sọ pé ó bù mí náà lóòótọ́, ṣùgbọ́n bàbá ẹ̀ ni mo jẹ́. Bàbá ò dẹ̀ lè fi àlùmọ́ ní torí pé ọmọ burú, ọmọ burúkú, àwa fi ìfẹ́ kùn pàjẹ́ lọ́nà náà ti bẹ̀rẹ̀ sí gbégbèsè. Gbogbo ẹ̀ náà ni ààrẹ máa wò pé lóòótọ́ ọmọ ìgbà tí ń gbégbèsè, ọmọ kò dẹ̀ ṣe jàgídíjàgan mọ́, kò fa wàhálà, kò máa kó àwọn èèyàn pé a máa dàjọba rú, a máa bàjọba jẹ́, kò ṣe yẹn mọ́. Tí èèyàn bá ti sí, kò sí náà ni wọ́n máa ń pe kinní kan ní prerogative of mercy, wípé a fún ẹ ní ojú àánú, ojú àánú wò ọ́ gẹ́gẹ́ bí ọwọ́ aláṣẹ rẹ̀ ló wà. Ìgbà míì ó wà lọ́wọ́ àwọn gómìnà náà ní irú agbára bẹ́ẹ̀ tí irú ẹ̀ náà ẹ wo, ẹ jẹ́ ká fi sílẹ̀ nígbà tí a ti pé kò tẹ̀ ṣe jàǹdùkú mọ́, àti pé nǹkan kan ní à ń pè nǹkan ní first offender, pé ìgbà àkọ́kọ́ rèé kò ṣáà ṣe irú ìyájú sí yẹn rí, ló fi di pé irú àwọn ọba Olúbàdàn, Ọọ̀ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n dá sí. Tóun bá dẹ̀ dá sí lóòótọ́, kíní ò lè ṣeé ṣe, torí pé àwọn gangan ni wọ́n lè bá ọba rẹ̀ sọ̀rọ̀ pé lóòótọ́ o, ọmọ yẹn ti yí padà o, àwa tẹ́ ẹ ló bú ńgbà yẹn náà kò bú wa mọ́ o, ẹ̀yin tó ẹ̀ ló bú náà, ẹ̀yin náà ọmọ wa lẹ́yìn náà jẹ́ o, gẹ́gẹ́ bí ààrẹ, ẹ lè jẹ́ ààrẹ orílẹ̀-èdè o, ṣùgbọ́n ọmọ Yorùbá náà lẹ jẹ́ ń bí o. Pé so bàbá a lè dúpẹ́ pé ẹ̀ wọ́n foríjì, nítorí pé Sunday Igboho fúnra ẹ̀, òun náà ti ń kẹ́kọ̀ọ́, ó ti ń gbọ́n sí i, ó ti ń gbọ́n sí i.
Àwọn kan sọ wípé Aláàfin ò tiẹ̀ sọ̀rọ̀ olóyè Sunday Igboho lọ́dọ̀ ààrẹ.
Ẹ Aláàfin, agbádá ìgbéraga tí Aláàfin gbé dání, ó dà pé ìyẹn ò lè jẹ́, torí pé kí ni ìmọ̀tara ẹni nìkan ní ipò Aláàfin ń lò báyìí, pé nǹkan tó kan Aláàfin, nǹkan tó kan òun, nǹkan nìkan Ìhun tó bá ẹni àmọ̀rí ò bá kú, ẹni nǹkan kan ò bá ṣe, kò sí ọ̀nà tó kàn pẹ̀lú ẹnikẹ́ni mọ́, torí pé ohun táláàfin wá ń ṣe òun ni pé mo jù ọ́, ò jù mí, mo jù ọ́, ò jù mí. Ọ̀rọ̀ àlàáfíà àdúgbò Aláàfin, mi ò rò pé ó kàn òun gan tún ń dájọ̀gbọ́n lẹ̀ káàkiri ni. Kò dẹ̀ ń ṣẹ́jọ́ Aláàfin, torí pé nígbà ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba tó ti jẹ náà sẹ́yìn sẹ́yìn ní Ọ̀yọ́ tó ń pè ní Ọ̀yọ́ Empire, jàǹdùkú náà fi ṣe, fi fagídí gba ohun tí ò tọ́ sí yín, fagídí máa gbalẹ̀, fagídí gba ìṣàkọọ́lẹ̀, fagídí ṣe tí ò dẹ̀ ṣẹlẹ̀, tí ò lè ṣẹlẹ̀ mọ́ ní ayé òde òní. Ó tún wá ṣe láàánú pé lásìkò kan náà ṣe náà tún mú ààfin nǹkan tó tá à ń pè ní Ọ̀yọ́ Empire, níṣẹ́ làwọn Fúlàní wọ́n pajú ẹ̀ dé. Wọ́n pajú ẹ̀ dé ráúráú, wọn wàá rí ibi dúró sí mọ́, tó ti di pé wọ́n ṣẹ̀gbà wọ́n sí ibi tí wọ́n wà kó tó di pé wọ́n ṣe Ọ̀yọ́ Ìbàdàn pẹ̀lú àwọn tó fún wọn ní ibi tó ń lò yìí. So ṣùgbọ́n nísìnyí kó wọ́n wá sọ pé nǹkan ìtàn ayé àtijọ́ yẹn o, nílé bàbá yín lè máa pàtó ilé bàbá mi rèé. Ṣùgbọ́n nǹkan tí yẹ pé kì í ṣe àwọn nǹkan kan wà tí kò tẹ̀ ń ṣe nǹkan tó bójú mu, èyí tí Aláàfin wò máa yájú sí àwọn èèyàn. Ó tẹ̀ ìkan ṣẹlẹ̀ tí mo rí ní ẹnu lọ́lọ́ yìí tí bàbá Olúbàdàn, gómìnà àná ni, ó ti wà nípò ọ̀rọ̀ à ń jọba àjọba yìí láti mọ́gàjì láti ọdún mọ́dún, kì í ṣọ̀rọ̀ 30 ọdún ló ti wà lẹ́nu ẹ̀ tó ti ń tò tó ń tò gẹ́gẹ́ bí àwọn Ìbàdàn ṣe ń tò nǹkan wọn. Ó wá jẹ ọba. Ìwọ dẹ̀rẹ̀ ó tí ọdún kan péré ló yìí ṣe ń bẹ̀, ó wá di pé yẹn ń bọ̀, ó wá ń jókòó, ọ̀nà ọ sí náà ń ṣe bẹ́ẹ̀. Ohun tí ò tọ́ kò tọ́.
Àwọn kan sọ pé ọba ìdìde fẹ́ nìkan, bálàáfin ìdìde fẹ́ nìkan.
Ayé àtijọ́ nìyẹn. Ara ìwà ìgbéraga ni, kò sí nínú ìwà ọmọlúàbí.
Ọwọ́ tán náà sí Olúbàdàn náà ń kọ́.
Tó bá dìde tó ń nawọ́, kò sí nǹkan tó burú mbẹ̀. Ṣùgbọ́n mo jókòó pé mo jù ẹ lọ, nǹkan tí ọ̀tọ̀ tó túmọ̀ sí nìyẹn, ìgbéraga ló ń jẹ́ bẹ́ẹ̀ pé má bọ̀ ọ̀ ń ṣe bẹ́ẹ̀. Nílẹ̀ Yorùbá o, kò sí nínú ẹ̀kọ́ tí wọ́n kọ́ àwa ọmọ ilẹ̀ Yorùbá, pàápàá ọmọ ọba. Ọba láwọn tó tún dọ̀bálẹ̀ fún.
Ọlọ́run ṣe ilé ọba náà lẹ ti jáde.
Ọba láwọn tó ń dọ̀bálẹ̀ fún, ó lè má dọ̀bálẹ̀ lójú gbangba ni, ṣùgbọ́n ká ní ẹni torí pé ọmọjọba láàárín àwùjọ, ọba ó jẹ́ àwọn tó gbọ́dọ̀ máa, táwọn yẹn gbọ́dọ̀ máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe pé ah, ìwà tó dẹ̀ dára, irú ẹ̀ la ní Ọ̀ọ̀ni. Àwòkọ́ṣe làwọn yẹn. Àwọn ọmọ wẹ́wẹ́ gan wò pé yes, ah, tí má kò sí nǹkan tí mo bá jẹ́ láyé mi, mo gbọ́dọ̀ máa bọ̀ fáwọn èèyàn ẹlòmíràn. Ṣùgbọ́n kì í ṣe pé nítorí pé mo ṣẹ̀ jẹ́ nǹkan kónkóró kan. Ó tọ́ ni nǹkan tó láàfin, ipò Aláàfin ní sáà tá a wà yìí lórílẹ̀‐èdè Nàìjíríà kò ju ipò chairman council lọ.
Council gan máa sọ pé council gan ju àwọn ọba lọ.
Àní kò jù ú lọ. Chairman council, mi mọ orúkọ local government wọn, ó lágbára ju Aláàfin lọ nísìn nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà. Òun tálàfin bá lóun fẹ́ lọ lóyìnbó, tí ò bá sọ fún chairman council, tó bá lọ, wọ́n lè yọ kó tó dé, torí pé òfin sọ pé ó gbọ́dọ̀ sọ fún kó jẹ́ kó mọ̀, àmọ́ ń lọ ìrìn àjò báyìí, ìgbà báyìí ni máa dé o. Ìyẹn gbọ́dọ̀ mọ ìgbà tó bá jáde, ìgbà tó bá wọlé, ibi tó fi dé. Ká sọ pé gómìnà, ká sọ pé àwọn ọba tó ti wá wà ńbẹ̀, tó ti ń jẹ, tó ti wà, Aláàfin o, kì í ṣe irú nǹkan tá a fẹ́ ń sin nìyẹn. Ìlọsíwájú là ń fẹ́ nílẹ̀ Yorùbá. Ìlọsíwájú dẹ̀ rèé, ọ̀wọ̀ máa ń wà, ọ̀wọ̀ máa ń mú ìlọsíwájú wá, ìfẹ́ ó máa ń mú ìlọsíwájú wá. Ṣùgbọ́n kò sí ọwọ́ adé wọn ò mọ ọwọ́ ìfẹ́ jáde. Ọba Aláàfin wọn ò mú sùúrù sí nǹkan tó ń ṣe. Gbogbo wàhálà yẹn kàn máa pọ̀ ni. Irú nǹkan bẹ́ẹ̀ ò lè jẹ́ kí ìlọsíwájú wá sí orílẹ̀-èdè.
Ó dà, ẹ ṣe torí àsìkò. Ipò alága títí ayé fún ipò lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n kéde ẹ̀, torí wọ́n ní wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ kan nínú ilé aṣòfin náà tí wọ́n ti ń ṣe bọ̀ lórí pé kí wọ́n bẹ̀rẹ̀ sí jọmọ pín ní báyìí, ọdún méjì méjì láàrin Olúbàdàn, Ṣọ̀ún àti Aláàfin. Now wọ́n ṣe yẹn, kò dẹ̀ pẹ́ ní Aláàfin gbé ọ̀rọ̀ jáde síta pé àwọn ò mọ̀ ń pẹ́, tó túmọ̀ sí pé wọn ò faramọ́.
Bákan náà, a tún wá tọpinpin ẹ̀sà àgbà tí wọ́n tún ṣe Ọ̀yọ́ at 50, pé Ọ̀yọ́ pé 50 ọdún, Aláàfin ò tún sí ńbẹ̀. Sà, ẹ gbọ́, kí lẹ̀yin rí sí?
Ẹ lákọ̀ọ́kọ́, tí a bá wò ó sà sẹ́yìn nígbà Aláàfin àná, Ọba Adéyẹmí, ipò alága yẹn nígbà tí Ọ̀yọ́, tí Ọ̀ṣun tó yìí wà lábẹ́ Ọ̀yọ́, tí wọ́n ti yọ Ọ̀ṣun State kò náà, ti gbé òfin yẹn ti wà ńlẹ̀ wípé kọ́ máa pín láàrin Ọ̀ọ̀ni, Aláàfin àti Olúbàdàn. Ọ̀ tí kò sí Ṣọ̀ún, ọ̀ fi Ṣọ̀ún sí. Ṣùgbọ́n Aláàfin àná, ìyẹn bàbá Lámídì Adéyẹmí, àwọn náà kọjá alága.
Adéyẹmí.
Nígbà tó jẹ́ alága náà, wọ́n bá kọ̀, wọ́n bá gbélé fẹ́nikẹ́ni mọ́. Wọn náà lò títí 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 títí, torí pé àwọn rò pé láéláé àwọn ò lè jọ pín. Ṣùgbọ́n ìgbéyàn ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, ìyẹn ò túmọ̀ sí pé nǹkan yẹn jẹ́ nǹkan tó dáa. Ìyẹn ni irú Aláàfin èyí náà fẹ́ bọ́ sí pé a ṣìbí Aláàfin tó gbéṣẹ̀ àwọn ló ṣe, láì wo ìtàn tó wà ńbẹ̀. Nígbà tí wọ́n dẹ̀ tí yẹn dẹ̀ ti lọ tọ́lẹ̀ tí wọ́n ti dá Ọ̀ṣun lẹ̀, Ọ̀ṣun ti lọ́n tiẹ̀. So Ọọ̀ni òun ni Ọọ̀ni ni alága títí láé ní ti Ọ̀ṣun láàrin gbogbo àwọn lọ́balọ́ba. Ṣùgbọ́n ní títí Ọ̀yọ́, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, nínú ìtàn Yorùbá, kì í ṣọmọ kékeré. Ipò yẹn ń ṣe ipò ọmọdé, kì í ṣe ipò ta lè fọwọ́ rọ́ sẹ́yìn. First class ọba ni, first class. Olúbàdàn first class ọba ni, bẹ́ẹ̀ náà ni Aláàfin.
Ẹ ṣùgbọ́n àwọn Ọ̀yọ́ ń claim pé àwọn làwọn dé adé fún, àwọn làwọn sọ pé káwọn dádé lóyún ìlú Ìbàdàn, pé baálẹ̀ ni wọ́n nà ó.
Àwọn làwọn ní kó máa dádé nílùú Ìbàdàn. Ṣé wọn ò gbé adé wá láti Ifẹ̀? Ṣé Jàǹdùkú ìjọ̀gbọ̀n kan náà kọ́ ló jẹ́ kán sọnù?
Wọ́n ní wọn ò gbé wá. Òhò, ṣé Ọ̀yọ́ lẹ̀ ń sọ? Òkè, ẹ tẹ̀síwájú.
Gbogbo ìyẹn pé àwọn làwọn ní kó máa dádé, àwọn làwọn ní kó máa dádé, ta ló gbádé fáwọn gan fúnra wọn?
Olóyè Sunday Igboho sọ pé adé aládékún náà lò.
Ibi tí wàhálà tún wà nìyẹn. Téèyàn bá ní èèyàn fẹ́ wá ẹni tó jẹ bàbá òun ní gbèsè, tó bá rìn sàá, á bá bàbá ńlá bàbá tí bàbá ẹ̀ jẹ́ ń gbèsè, á pàdé ẹ̀ lọ́nà. Níbi táwọn tí ń tú nǹkan tí ò jẹ́ kó máa tú, tó yẹ kó rọra máa jayé lọ jẹ́jẹ́ bí Ọ̀ọ̀ni ṣe ń jayé ń tiẹ̀. Kò sí ọba tí Ọ̀ọ̀ni ò bá ṣe. Bó jẹ́ second class ọba ni, tó bá pè Ọ̀ọ̀ni, á wá síbẹ̀. Bó jẹ́ third class ọba ni, tó bá ti pọ̀ Ọ̀ọ̀ni, á wá síbẹ̀. Gbogbo wọn lọ́jọ́ ń bára wọn ṣe. Ó wá di pé nìkan sọ pé àwa la ní kó máa dádé. Baálẹ̀ nínú òfin, ẹni tó jẹ baálẹ̀, ó máa ṣe tó bá ti pé ọdún bíi mélòó kan, ó máa di ọba, á di coronet ọba nínú òfin. Nítorí bí tí wọ́n ti mú wọn náà gẹ́gẹ́ bí ọmọ aládé náà ni wọ́n, but wọ́n wá fi wọ́n ṣe baálẹ̀ ibì kan. Bóyá lẹ́yìn ọdún 10, ìgbà míì ọdún 15, ó pẹ́ jù, wọ́n á sọ àdìgbò náà pé ìgbà yẹn náà ti fẹ̀, ó ti mójútó dáadáa, á sì fẹ́ ní ìjọba. Bàtà ẹ̀ ti jọba, ó ti jọba náà nìyẹn. Ṣùgbọ́n káwọn sọ pé ẹ òkè wájà ń sìn èyí tán wá, èyí tí àwọn tí Sunday Ìgbòho tí yẹn sọ pé adé bàbá òun náà yá láàfin, nígbà tá láàfin ti sọ adé ṣẹṣẹ fún, adé tí wọ́n ti sọnù, wọ́n wá gbádé ṣẹṣẹ fún títí ẹ̀ẹ́dì tí ìrántí àdúgbò wọn èyí tí Aládé òun náà wá lò ló wá di pé Aláàfin wá gbélẹ̀ mọ́.
Aládìkún.
Wọ́n bá dì mọ́ pé yes, eléyìí èmi náà dé eléyìí mọ́. Téèyàn bá léèyàn tábàlà tábà jù, èèyàn kàn máa fọwọ́ máa kó mi kiri ni, á máa fọwọ́ máa kó mi ni. Òun tábà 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 náà bá kó ń bẹ̀, ṣùgbọ́n tábà òun fọwọ́ ròdì, òun fa wà máa kó oríṣiríṣi ìgbọ̀nsẹ̀ jáde ni. Ìyẹn làwọn ń kó jáde ń sìn. So kí Aláàfin kó sí mẹ̀dọ̀, kó sí mẹ̀dọ̀. Wọn ń ṣayé béèyàn ṣe ń ṣe yìí. Èèyàn ò kì í rí ipò lò bó ṣe yẹ kó rí lò. Téèyàn bá ń ba lọ báyìí, mò ń bá lè jà, gbogbo eléyìí ò ṣe èmi ju eléyìí lọ, gbogbo náà ṣáà ni mo ju gbogbo èèyàn lọ. Irọ́ ni. Ó lè ju èèyàn kan lọ, ẹnìkan náà ju ẹ lọ. Ẹni tó ju ẹ lọ náà, ẹlòmíì tó jù lọ. Báyé ṣe wà nìyẹn, báyé ṣe wà nìyẹn.
Ó dáa, níbi tọ́rọ̀ wá dé yìí, àwọn èèyàn ní, "Hey, hey, hey, ṣé kò ní léwu fún ipò Aláàfin Ọ̀yọ́ báyìí pẹ̀lú gbogbo nǹkan tí àwọn èèyàn ti ń ṣàkọọ́lẹ̀ nípa wọn?" Ẹ gbọ́, kí ló ṣeé ṣe kó tẹ̀yìn ẹ̀ yọ?
Pẹ̀lú nǹkan tó wà nílẹ̀ yìí, ó ṣe ní láàánú pé ìgbà míì ìtàn á máa tún ara ẹ̀, á tún máa wá. Tí ọba Akeem Owóadé Aláàfin ti sìn, tí wọn ò bá ṣọ́ra, àwọn náà fẹ́ẹ́ lè di ìtàn bí wọ́n ṣe yọ àwọn ọba Aláàfin kan, torí pé béèyàn ṣe ń ṣe nǹkan lánàá, ó ti yàtọ̀ sí bá ṣe ń ṣe nǹkan lónìí. Ayé ìgbà amúnilẹ́rú kì í ṣayé ìsìn. Ayé ìgbà pé mo jagun gbalẹ̀ lógùn sí èsì ìwé ìwà ẹ̀, kò sí òfin kan wà tá à ń pè ní òfin májàgúnbalẹ̀. Igbó mo jagun gbalẹ̀, tó bá rí ẹ̀wọ̀n ló ń lọ. Mo lọ jagun. Ayé ìgbà kan dẹ̀ rèé, ayé ìgbà kan àwọn onímọ́tò kan máa ń jagun gba gáràjì, ṣùgbọ́n nísìn téèyàn bá dán an wò, á bára ẹ̀ lẹ́wọ̀n. Ká sọ pé kọ́ bá kọ́ máa sọ pé ẹ èmi mo fọwọ́ lálẹ̀ láti Ọ̀yọ́ lọ sí Ògùn lọ sọ́ṣun, gbogbo ilẹ̀ wa náà ni. Irọ́ ló ń pa ọ́, yóò bára ẹ̀ ní kúrúmọ́njẹ. Tí Aláàfin ò bá tẹ̀ jẹ́jẹ́, ọlọ́mọ ẹ̀kọ́ di ohun àná pé àwọn ti jọba rí.
Ẹ ṣùgbọ́n àwọn kan sọ pé kò lè ṣeé ṣe o, pé ẹni tó lọ ń bá ààrẹ ní Àbújá, ẹni tó fi ọmọ ààrẹ jẹ ọ̀kan lọ́mọ ilẹ̀ Yorùbá, pé ó mọ̀ pé connection yẹn mọ̀ ṣì wà síbẹ̀. Ẹ gbọ́.
Ara nǹkan tá à ń sọ náà nìyẹn. Nígbà tá a bá wò ó pé ẹ̀ ń gbé àwọn ọmọ ààrẹ ẹ lọ fi ń jẹ nítorí pé bàbá ẹ̀ jẹ́ ààrẹ, ṣáwọn kí ni nǹkan tí Ṣèyí Tinubu ti ṣe nílẹ̀ Yorùbá? Ẹ ká yọ àbòsí kúrò. Ṣèyí, kéèyàn tó lè sọ pé a fẹ́ fi èèyàn jẹ oyè, tí ò bá ṣe bá bòsí wà nínú ẹ̀, tí ò bá ṣe pé ọwọ́ kan àbòsí wà nínú ẹ̀, kí ni contribution gẹ́gẹ́ bí olóyìnbó Ṣèyí Tinubu ní Èkó tó jẹ́ ibi tí wọ́n tó ń gbé? Kí ni contribution nílẹ̀ Yorùbá ní Ògùn? Kí ni contribution Ṣèyí Tinubu ní Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó? Ká mọ̀ sí pé ó wá jẹ́ ọ̀kan lọ́mọ. Kí ni nǹkan tá à ń pè ní ọ̀kan lọ́mọ? Kíyàn tó sọ pé ẹnìkan jẹ́ ọ̀kan ọmọ, á túmọ̀ sí pé gbogbo àwọn ọmọ tó kù wọ́n ti rí ipa gidi lára ẹ̀, wọ́n ti rí àwọn àwòkọ́ṣe kan lára ẹ̀. Àwòkọ́ṣe la fẹ́ sọ pé lára Ṣèyí Tinubu tó máa sọ pé kì í táwọn ọmọ tó kù máa rí. Yes, ó jẹ́ níwà tútù, ìyẹn kọ́ là ń sọ. Àmọye tó níwà tútù náà wà. Ó jẹ́ ọmọ ààrẹ, ìyẹn ló fi yọrí ju gbogbo àwọn tó kù lọ. Ṣé ìyẹn ló wá torí ẹ̀ sí pé ẹ lọ fi jẹ ọ̀kan lọ́mọ nítorí pé wọ́n fẹ́ gbá bọ́ọ̀lù òṣèlú náà fi ṣe sí lòdì sí Ọọ̀ni?
Nípa tí ọ̀kan lọ́mọ Oòduà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé kí ni nígbà tí Ọọ̀ni náà tún fi èèyàn kan jẹ tán ní ọ̀kan lọ́mọ Yorùbá, ó ní láéláé wọ́n gbọ́dọ̀ fi jẹ Yorùbá. Ẹ Àwọn ní Yorùbá.
Báwọn làwọn ní Yorùbá.
Ta ló ní Yorùbá? Ta ló ń tanra wọn? Ṣé nínú ìtàn, ibo lórísun? Ṣé Ọ̀yọ́ lórísun Yorùbá ni? Ṣé Ọ̀yọ́ ní orísun ilẹ̀ Yorùbá ni?
Wọ́n á sọ pé Ọ̀yọ́ ni.
Ibo la ti rí?
Wọ́n á láwọn làwọn ń jẹ́ Yorùbá.
Ẹ̀ ń tọ́ra wọn Ibo náà ti ń jẹ́ Yorùbá?
níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀.
Ta ló pè wọ́n Yorùbá? Ṣé Haúsá ló pè wọ́n Yorùbá?
Àwọn kan ní Yaríbá.
Àwọn fẹ́ gbọ́ ìtàn burúkú, ò bá jẹ́ Yaríbá kò Yaríbó, gbogbo tó ń sọ yẹn ìsọkúsọ ni. Ẹni tó máa jogún kógún, wọ́n ló máa pàtọ̀ kítàn. Ẹni tó máa jogún kógún, òun náà ń ṣe yìí. Wọ́n fẹ́ jogún kógún wọ́n ní àwọn là ń lẹ́sẹ̀ àti máa ń àṣẹ kí ni nǹkan tí wọ́n ti abrogate, òfin tí ò exist mọ́, òun lè fẹ́ máa 1999 constitution lálọ́ Nàìjíríà nísìn, kì í ṣe 1920 constitution àbí 1999 constitution as amended òun là ń lò, tó dẹ̀ fún oníkálukú ibi tó dẹ̀ gbé agbára ọba sí. Kò sí pé ó gbọ́ba tó dẹ̀ jẹ̀rẹ̀ rẹ̀, ó ní àdúgbò tiẹ̀ ní pé gbogbo ilẹ̀ irọ́ o, Kò sí blanket statement nínú ẹ pé ẹ gbogbo ẹ ló sílẹ̀ fún ẹ. Ọọ̀ni gan ò kọjá àyè ẹ̀ ìpè ẹ èmi ni gbogbo àwọn èèyàn ló ń fọwọ́ fa Ọọ̀ni pé ìwọ ló lórí wa.
Ni wọ́n kàn fún wọn ní ọ̀wọ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, pé ìwọ ló lórí wa, torí pé kí ni, ó ti wu ìwà ọmọlúàbí ní ọdún 10 gbáko. Ìwọ wá dé láàrin ọdún kan, dàlúrú dàpọ̀ ló fi ń ṣe. Ó gbọ́dọ̀ tẹ́ jẹ́jẹ́, wọ́n ṣe bọ́n ṣe ń ṣe yẹn.
Ó dà, ibi ọ̀rọ̀ wá dé ìyàmọ̀ràn wo lẹ́ni fún olóyè Sunday Igboho ká tó máa lọ?
Ok, ẹmọ̀ràn mi fún Sunday Igboho ni pé ìwà tó ṣẹ̀ṣẹ̀ ń wù ń sìn, ó ní kó máa wo kó tó di pé ó fẹ́ gbègbèsẹ̀ lórí nǹkan kan, kó kọ́kọ́ ro ti òfin mọ́, kó wá àwọn tó mọ òfin. Ah, a fẹ́ ṣe nǹkan báyìí o, a fẹ́ ṣe nǹkan báyìí o, kí ni òfin sọ? Ìgbúrú tó jẹ́ ìgbésí gbé ń sìn. Then ẹlẹ́ẹ̀kejì, àwọn ọba aládé, àwọn ni bàbá wa. Ọmọ ò lè sọ pé òun gbọ́n ju bàbá ẹ̀ lọ. Àwọn Yorùbá sọ pé kinní kan, ọmọ abẹ́ bàbá ni ọmọ ti bá kinní kan. So kò gbọ́dọ̀ èèyàn lọ sọ pé ẹ ibi àti pé mo ti ríran níwọ̀nba kéékèèké rọ o. So kó ṣe gbogbo ẹ̀gbẹ́ tó máa gbé, kó jẹ́ káwọn ọba máa gbọ́ sí i. Then lẹ́lẹ̀kẹta, ẹni máa jayé pẹ́pẹ́ á forí ẹ̀ pamọ́. Tí ó bá ń ṣe pé Ọlọ́run wà lẹ́yìn ẹ̀, ìgbà tí wọ́n lọ tó ń wá sílé ẹ̀ lásìkò yẹn, tó bá ń bọ́ Ọlọ́run wá lẹ́yìn ẹ̀, á ti dé ohun ìtàn. Àwọn tó kú nígbà tí àwọn yẹn táwọn tó wá sílé ẹ̀ ńgbà yẹn, gbogbo làwọn yẹn wà, àwọn yẹn ti lọ. So kó ṣe é jẹ́jẹ́, kó sì mẹ̀dọ̀. Ọlọ́run á dẹ̀ gbàdúrà wa.
Àmín. Ẹ ṣeun. Ẹ bá dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Ọmọọba àti Amòfin Yomi Ṣọ́láńkẹ́ JP. Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣeun o, Ọmọọba Amòfin Yomi Ṣọ́láńkẹ́ JP. Ẹ̀yin ẹ̀yẹn wa, ọ̀rọ̀ rèé o. Kí lè rò tí ẹ já mọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section, àwọn míì ń pè ní abala àríwísí. Ẹ fi síbẹ̀, ẹ já mèrò yín, kẹ́ẹ̀sì pín fídíò yẹn fáwọn ẹlòmíì. Ẹ̀kọ́ ṣe pàtàkì ká kọ́ ọ lórí ètò yìí. Tóbi Fásùgbà ló kọ́ mi, Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ́ ń pè mí lónìí lónìí. Ẹ ti wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́, ẹ máa pín fáwọn ẹlòmíì lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Àwọn ohun tá à ń gbọ́, àwọn ohun tí èèyàn ń rí, ó máa ń ní í ṣe, ó dẹ̀ máa ń nípa nínú ìgbésí ayé àwọ̀ ẹ̀dá èèyàn. Ó máa ń bọ́ sínú ọpọlọ lọ́hùn-ún láti ṣiṣẹ́, tó túmọ̀ sí pé ohun tá a bá rí, ohun tá a bá gbọ́, ohun tá a ń wò, ó ní iṣẹ́ tó ń ṣe nínú ayé ẹ̀dá. Béèyàn bá gbọ́ orin míì, á jẹ́ orin àdúrà. Kódà ẹlòmíì ò lè gbàdúrà, ṣùgbọ́n tó bá ń kọ àwọn orin àdúrà tàbí tó ń gbọ́ àwọn orin àdúrà, ó lè ti bẹ̀rí ìdáhùn tó ń béèrè fún. Òun ló mú k'Àlàní Nightingale ṣe kinní kan. Orin wọn tí wọ́n pè ní Agbára Kọ́, ó ní àwọn ọ̀rọ̀ ìjìnlẹ̀ kan nínú eléyìí tó jẹ́ pé bó ṣe jẹ́ pé ó ṣòro fún ọ̀pọ̀lọpọ̀ láti gbàdúrà, ó ṣòro fẹ́lòmíì láti sọ ohun tó dáa sínú ayé ara ẹ̀. Orin yẹn gan bẹ́ẹ̀ bá ń kọ́ ẹ̀, máńgẹ́lì tó ń kọjá ó lè tibẹ̀ wá ṣẹ sínú ayé yín. Mi máa ń gbọ́ nínú mọ́tò, lórí ìrìn, ibikíbi tí n bá wà ni mo ti ń gbọ́ orin náà. Ẹ gbìyànjú láti lọ gbọ́ orin Àlàní Nightingale. Gbogbo social media handle wọn, Àlàní Nightingale lẹ́ẹ̀tẹ̀. Ẹ subscribe, ẹ like, ẹ kẹ́ comment, kẹ́ dẹ̀ share ẹ. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o. Tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán. Tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí mo sùn tàbí mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.